Abilékọ Toyibat Abdulsalam ló ti wọ́ ọkọ rẹ̀ Abdulsalam Toheeb lọ síwájú ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà lágbègbè Sẹ́ńtà Gbòòrò nílùú Ìlọrin. Ó rawọ́ ẹ̀bẹ̀ sílé-ẹjọ́ kó tú ìgbéyàwó àwọn ká. Kí wàá lohun tó fà á tí fi ń bẹ ilé-ẹjọ́? Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún.
Aláròye máa wí o.
Ojoojúmọ́ lèmi àti ọkọ mi máa ń jà, adájọ́ ẹ tú wa ká. Iwájú onídàájọ́ Idris Esu tílé-ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ kan tó wà lágbègbè Sẹ́ńtà Ìgboro nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara làwọn tọkọtaya méjì kan, abilékọ Toyibat Abdulsalam àti ọ̀gbẹ́ni Abdulsalam Toheeb, wọ́ ara wọn lọ. Toyibatu ló gbé ẹjọ́ ọkọ rẹ̀ lọ sílé ẹjọ́ náà pé kí adájọ́ tú ìgbéyàwó ọdún gbọọrọ tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú àwọn lè máa lọ láyọ̀ àti àlàáfíà lọ́tọ̀ọ̀tọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ nílé ẹjọ́ ọ̀hún ní Toyibat sọ pé, olúwa mi, inú mi máa dùn gidi bẹ́ẹ̀ bá lè tú ìgbéyàwó ọdún gbọọrọ tó wà láàrin èmi pẹ̀lú ọkọ mi yìí ká. Ẹ̀mí mi ti fẹ́ pin o. Látìgbà tí mo ti bímọ àkọ́kọ́ fún un ní wàhálà yìí ti bẹ̀rẹ̀. Ojoojúmọ́ ìjà ní bí aláfiṣe. Mo kọ́kọ́ lérò pé yóò yí ìwà ẹ̀ padà ni títí tí mo fi bí ọmọ márùn-ún fún un, ṣùgbọ́n ìjà náà kò dúró, ṣe ló ń peléke sí i. Yorùbá ló sì sọ pé kọ̀rọ̀ ayé sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ó ti sú mi, mi ò lè faradà á mọ́. Olúwa mi, ẹ bá mi tú ìgbéyàwó náà ká ní kíákíá. Gbogbo ìgbìyànjú mi láti wá ọ̀nà àbáyọ sí ìjà tó ń wáyé ọ̀hún ló já sí pàbó. Èmi ò sì fẹ́ kú báyìí, kí ẹ tètè pín gàárì láàrin àwa méjèèjì. Olùjẹ́jọ́ Abdulsalam kò yọjú sílé ẹjọ́ láti wí àwíjàre tiẹ̀. Èyí ló mú kí onídàájọ́ Idris Esu sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2024 yìí.
Alágúnmu ló ń jábọ̀ ròyìn fún Aláròye Online TV.